Me most is that these people told us that they are going to bring, after buying enough weapons. What pains me most is that these people told us that they are going to bring, after buying enough weapons, they bring all those that have been put in disarray or driven away from Zamfara, Katsina, Sambisa Forest, that they are all coming to locate themselves in Igbo land, that there's no security in Igbo land, that they will come there and then they will deal with us. And that the dumb man was just flippant. Maybe he took something. He said, "Do you know Ibadan? Ibadan, Lagos Expressway? We are in all the bush there. We are everywhere there. We are also in the south south. So we are waiting for the slightest signal. We will finish you people and take over this land." So they claim that Nigeria belongs to Fulani. They said it. That is why we are afraid of, I've been talking about this open grazing and this Ruga. They have a plan. They have a plan. And I accuse the soldiers who are not non-Christians. Some of them are Fulani. They are part of it. Because they are shielding this man. When our people wanted to comb the bush, the soldiers said, "If you move a step, we finish you. Don't go there." So they know where the boys are. They know the location. And what they do is in the daytime, they use their cow to confuse people. Then after some time, the cows will go to rest and they take their gun and do the operation of kidnapping. Government should act decisively. They should act decisively. Otherwise, what is happening in the northern part of the country will be a child's play to what will happen here.
Huh?
So government should sit up because The primary purpose of government is to secure life and property.
Mi ò gbọ́ dáadáa.
Any government that has failed in that has failed woefully. And Nigeria is on a reverse gear. We are nosediving. We are nosediving. We don't have security. All the bush we went round, no soldier, no police, nothing. The people were having a field there. And where they released us was, if they kidnap people along Isuikwuato, they will parade them round, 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 and there, when they pay ransom, they are released from that particular spot. Those they arrest, they kidnap along Enugu Expressway, Lokpanta, they bring them. Eventually, they bring them there to collect ransom. Those they kidnap along anywhere, anywhere in the south, around the southeast. So they know that they are there. And I guess that when I said to the Oga, "How do you collect this money?" He said, "Don't worry. Once we are through with you, we will invite motorcyclists. They will come and there will be a truck. A truck will come to put the money in the truck." And that the people who paid them said that that was exactly what happened. Immediately they came out from the bush. They told them, they were monitoring whether there is police or army. They said, "Go up, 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 up. Okay, come back, back, come back, come back, come this way, come this way." And then eventually they stopped. A truck came without number. So the boys will carry one Ghana Must Go full, put in the truck until they took the 100,000 after they have counted it.
Ṣé ẹ ń gbọ́?
They said, "Okay, you can
Ẹ bá máa ṣí ẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá, ṣe ti gbọ́? Ẹ̀yin ọmọlúàbí, ẹ̀yin èèyàn yìí, ẹ̀yin èèyàn pàtàkì, ṣe ti gbọ́? Ẹ gbọ́ àbẹ́ gbọ́? Now, pẹ̀lú ètò ẹ̀túgbọ̀ yìí, ṣẹ́rí àwọn tó gbé news yẹn síta, nítorí pé kí ni, a lot of people á máa sọ wípé propaganda ni, nítorí pé wọ́n fẹ́ gba Yorùbá Nation ni wọ́n ṣe ń tan àwọn èèyàn, nítorí pé Sunday Igboho ti dìde, nítorí gbogbo wọn nífẹ̀ẹ́ Sunday Igboho, wọ́n fẹ́ gba Yorùbá Nation tipátipá, òun ló ṣe ń tan àwọn èèyàn, òun ló ṣe sọ wípé wọ́n kó ammunition wọlé, òun ló ṣe sọ wípé àwọn èèyàn ńláńlá ló wà lẹ́yìn wọn.
Òun ló wọ́n ṣàrí sọ ṣá. Nísìn báyìí sìn, eléyìí ò kì í ṣe news látọ̀dọ̀ Lady K News Carrier o, kì í ṣe news láti ọ̀dọ̀ Ọmọlúkà Great TV o, kì í ṣe news látọ̀dọ̀ Bàbá Lẹ́kìtì TV o, kì í ṣe news látọ̀dọ̀ Kóìkí Media o, kì í ṣe news láti ọ̀dọ̀ Yorùbá Nation agitator kankan. This is a direct news látọ̀dọ̀ ìjọba Nàìjíríà, because kò sí news tó bá fẹ́ jáde tó bá ti jẹ́ solid news ní Nàìjíríà, TVC ló máa gbé. So news yìí sìn, ó wá láti ọ̀dọ̀ TVC. Eléyìí ò ń ṣe Aláròyé, kò ń ṣe BBC. Direct news láti ọ̀dọ̀ àwọn TVC òun lélẹ́yìí o. Ṣé gbogbo yín ti wá gbọ́? Ṣe ti rójú ayé? Ẹ wá bá wa jù ú fún àwọn tó máa ń sọ wípé ẹ má dá Lady K lóhùn, ẹ fi bàbá Èkìtì sílẹ̀, ẹ fi tàmẹ̀dò sílẹ̀, ẹ fi gbá sílẹ̀, ẹ fi kòkò sílẹ̀. Ẹ bá wa jù sí wọn kí wọ́n fi etí ara wọn gbọ́ eléyìí láti ọ̀dọ̀ ìjọba Nàìjíríà. Who are those people tí wọ́n promise wọn ní weapon? Tí ẹ bá gbọ́ ìbìgínì fídíò yìí, ẹ gbọ́ tí màá yẹn sọ wípé what pain me most is that they promise to buy weapon. Who are those people that promise to buy weapon? What are they using the weapon for? Who promised them? Where are they taking it to? Which one did they want to use it for? Is a question tó yẹ ká bi wọ́n. Àwọn tí wọ́n interview àwọn pastor yìí, àwọn pope yìí, they supposed to ask them that question, say, you said what pain you most is that they promise to buy weapon. Weapon for what? What are they using it for? Kí ló fẹ́ fi ṣe? À ń sọ fún yín pé kẹ́ lọ́ọ́ máa prepare. Orílẹ̀-èdè location 9 yìí ti tán. Any movement làwọn people yìí máa ṣe kí ni lọ́ọ́ máa strike any movement. Mo fẹ́ fi àsìkò yìí sọ fún ẹ̀yin èèyàn, màmá kan pè mí ní ìjẹta, that was on Sunday. Màmá yẹn chat mi. Ẹ jẹ́ wo tí n bá lè rí chat yẹn, is an evidence kí n fi hàn gbogbo ọmọ Yorùbá. Màmá yìí wá chat mi, wọ́n ní, "Lady K, please call me, is an urgent." Bí mo ṣe wá rí chat yẹn, ah, I was like, urgent kẹ̀? Okay, kò sí ohun tó ń bọ̀ ńlẹ̀ tí òkè ò lè gbà. Mo wá kúkú pè ìyá yẹn. Ẹ ló mà ìyá ìjẹni tí mi ò bá sọ̀rọ̀ o. Mo ti bá wọn sọ̀rọ̀ sí, mi ò lè rántí ọdún. Mo máa fi gbogbo ẹ̀ hàn yín. Kí ló ń ṣe fóònù mi? Màá fi hàn yín sí evidence ni. Ṣe rí eléyìí, a sọ láti kẹ́kọ̀ọ́ anybody sókè, but láti fi create more awareness fún àwọn tí wọ́n sì jókòó sórí na lie. Ẹ gbádùn mi? Fún àwọn tí wọ́n jókòó sórí na lie, àwọn ni wọ́n ní. This is the message. The message was sent to me yesterday. Jẹ́ yesterday jẹ́ ìjọ Sunday, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ ó jẹ́ ìjọ Monday, sorry. Today is Tuesday, but this video, I'm going to release it tomorrow morning, which is Wednesday. So ó ti dìjẹta. Òun ní chat màmá yẹn ni mi ní jẹ́ kẹrẹ́ ojú wọn, but I will show you the chat. Ṣé ti rí? Ẹ ti rí chat yẹn? Kí ni màmá yẹn kọ síbẹ̀? Màmá yẹn kọ sí wípé, "Hello Lady K, please call me, very important. I have a message for you, thanks." Nígbà tí mo wá rí message yẹn, mo fẹ́ kẹ́ rí o, evidence ni. Mo wá wò pé, ah, màmá yìí ti bá mi sọ̀rọ̀ tipẹ́ tí mo ti dé Canada, èmi àti wọn ò tí sọ̀rọ̀. Mo wá pè wọ́n. Òun ni call mi tẹ̀ rí nísàlẹ̀. Mi mọ̀ bí ẹ máa rí iye minutes tájọ fi sọ̀rọ̀. We spoke for 7 minutes. Nígbà tí màmá yìí máa sọ, wọ́n ní, "Lady K, ẹ bá mi lọ sọ fún gbogbo ayé àlá tí mo lá." Mo lálàá wo lẹ lámà? Nígbà tó tẹnu bọ̀rọ̀ wípé ṣe làwọn rí wípé àwọn Fúlàní wọ́n dẹ̀ kó Yorùbá lẹ́rú, Yorùbá wá pa gọ́gọ́gọ́ lábẹ́ wọn. Nígbà tí màmá sọ́tàn, mo wá rẹ́rìn-ín. Mo ní, "Màmá, mi ò mọ̀ bóyá ẹ wo program tí mo ṣe ní last upper Sunday. Mo sọ lórí program yẹn, ṣùgbọ́n mo pẹ́gbẹ́ sọ ni.
Mo ní nǹkan tí Ọlọ́run fi hàn mí sí Nàìjíríà mọ́júmọ́, mo ló lẹ́tìkẹ́ gan o. Mo ní but kàkà kí wá sọ síta, mo pe àwọn ẹbí mi, mo ya ṣàlàyé fún wọn pé ẹ wá, ẹ má dọ́ọ̀lá ara yín o. Nǹkan tí mo rí, nǹkan tí mo rí rèé o. Ẹ̀yin náà dẹ́ mọ̀ pé tá a bá ti fi hàn mí bẹ́ẹ̀ yẹn. Mo ní so màmá, ìtẹ̀yìn rí kò jẹ́ tuntun. A ti mọ̀ pé kíní máa ṣẹlẹ̀. Àwa Yorùbá, ìjẹ́ àti múra, ìjẹ́ àti prepare. Àwọn tí wọ́n fojoojúmọ́ ra weapon, àwọn tí wọ́n promise àwọn èèyàn ní weapon, kí ló fẹ́ fi weapon yẹn ṣe? Ṣé ogun Burkina Faso ló fẹ́ lọ jà? Àbógun Russia ni wọ́n fẹ́ lọ fi jà? Àbógun bo ni wọ́n fẹ́ lọ fi jà bíi ti Pakistan? Ṣebí ẹ̀yin tẹ́lẹ̀jọ wà ní one Nàìjíríà tí wọ́n fẹ́ sọ yín dẹrú, tó fẹ́ finish ayé yín tán, ẹ̀yin ni wọ́n fẹ́ fi gbogbo weapon yẹn bá jà. Nígbà tí bandit bá gba owó, báwo ló ṣe ń gbé owó yẹn escape kúrò ní Nàìjíríà? Kí ni wọ́n fowó yẹn ṣe? Wọ́n fi empower ara wọn, wọ́n fi build ara wọn láti lè máa fi ra weapon tó máa fi fojú kọjú ìjà sí yín. Gbogbo àwọn cabal, àwọn olórí àwọn Fúlàní, wọ́n sọ Nàìjíríà di ahoro. Ẹ gbọ́ iye billions of dollars tí Nàìjíríà tún lọ yá ní World Bank. Àwọn World Bank kò dẹ̀ bí wọ́n pé gbogbo ìtẹ́ tí ń gbà látijọ́ ìkílẹ̀ fi ṣe. Ṣé àwọn àjọ àgbáyé wọ́n fẹ́ sọ pé àwọn òrí bá ṣe ń pariwo pé ìyà ń jẹ wá, ebi ń pa wá, àwọn olórí ìhun tó ń ṣe fún wa ò dáa? Ṣé wọ́n fẹ́ ní àwọn òrí ni? And they continue láti máa yá wọn ní owó. They never question them for once pé kí lẹ fẹ́ fi owó yìí ṣe, because àtìgbà tẹ́ tí ń gba gbèsè yìí, a rí wípé country yìí change. Ewu tá à ń rí lójú lórí social media ni pé àwọn aráàlú yẹn ń kú lójoojúmọ́, ebi ń pa wọ́n, ìyà ń jẹ wọ́n. World Bank ò question wọn. Àwọn wo ni wọ́n lọ tẹ́lẹ̀ dè wọ́n ní World Bank? Ṣe bá àwọn cabal àwọn Fúlàní ni? Why tí wọ́n fi ń yá gbogbo àwọn owó tí wọ́n yá? Kí ni wọ́n fi àwọn owó yẹn ṣe? Àwọn wo ló ń pín? Ṣe bá àwọn cabal àtàwọn Fúlàní ni? Èmélòó àbí èlò ni wọ́n pín fún wọn ní ilẹ̀ Yorùbá? Ara preparation àti finish ayé yín ní Nàìjíríà nìyẹn. Ara plan àti finish yín ní Nàìjíríà nìyẹn. Ara strategy tí wọ́n máa lò fún yín láti sọ wípé country yẹn ti jẹ gbèsè jù, you people cannot break, ju wípé kẹ́ padà sí slave country lọ, ju wípé kẹ́ ṣe kíni, kẹ́ padà sí slave country lọ. Ara strategy yẹn ni gbogbo owó tọ́lọ́yà tọ́lọ́yà yìí. Now ẹ sọ fún mi, nígbà táwọn kidnapper bá fi trailer di owó, ẹ gbọ́ nǹkan tí màá yẹn sọ. This is a very touch and heartbreak interview, interview tó break heart èèyàn ni. Wọ́n fi trailer, wọ́n fi load owó, wọ́n promise wọn ní weapon. For what reason? What are they using it for? Who are those people using those weapons? Àwọn ọmọ Yorùbá ṣáàtì jí, àbá ṣì ń sùn, àbá ṣì wà níbi ọ̀tẹ̀, a ṣì wà níbi rìkíṣí, a ṣì wà níbi tá a ti fẹ́ mú ara wa wálẹ̀, a wà níbi tá a ti fẹ́ bà ayé ara wa jẹ́, a wà níbi tá a ti ń ṣe nínú bíni, a wà níbi tá a ti ń ṣọ́ra wa lọ́wọ́, ṣọ́ra wa lẹ́sẹ̀, tá a ti ń wá àṣìṣe ara wa. Fúlàní dẹ̀ fojoojúmọ́ plan battle fún wa. Fúlàní fojoojúmọ́, excuse me, Fúlàní fi ojoojúmọ́ wọ́n fi ń plan war. Ẹ̀yin fojoojúmọ́ plan àti gbéra yín ṣubú, ẹ̀ ń fojoojúmọ́ plan àti dìtẹ̀ ara yín. Awí tó wọ́n làwọn ọba ló fẹ́ dá Nàìjíríà sílẹ̀. Mo sì ń gbọ́rọ̀ yẹn látẹnu bàbá Èkìtì ni. Mi ò tí mẹ́ni tán ló ṣe fídíò yẹn, bóyá ẹni tí máa gbà sí fún dáadáa ni, I don't know, láti sọ wípé àwọn ọba ló fẹ́ dá war sílẹ̀. Àbójú àwọn ọba ṣẹ̀ṣẹ̀ là nísìn. Nígbà tá à ń sọ fún wọn láìmọye ọdún sẹ́yìn, ṣebí wọ́n sọ pé rọ́lọ́ àlà ń pa ni. Ẹ̀rí pọ̀rọ̀ gbogbo àwa ta jàjà Yorùbá ní sọ̀rọ̀ wa tọ́pẹ́. Nígbà tá à ń fẹ́ fún, tá à ń ranjú, ṣebí kan náà wọn ọba aládé ilẹ̀ Yorùbá ló sọ pé nígbà tẹ́ ẹ̀ pariwo pé kí Yorùbá dá dúró, tẹ́ bá dá dúró, kí lẹ fẹ́ máa jẹ, kí lẹ fẹ́ máa mu? Ṣùgbọ́n lọ́jọ́ tòní, ojú gbogbo wọn ti là, ọ̀rọ̀ wa ti já sọpẹ́. Ìbànújẹ́ ìgbà kan ó ti padà já sẹ́rìn. Èébú wa ti dọ́là, ó ti dọ̀rọ̀, ó ti kàn wọ́n gbọ̀ngbọ̀ngbọ̀n. Ó ti ṣe kíni? Ó ti kàn wọ́n gbọ̀ngbọ̀ngbọ̀n, ó ti bà wọ́n níbi tí ò dáa. Ṣebí ọmọ Abíọ́lá ló bọ́ síta yẹn tó ní àwọn ọmọ tí Abíọ́lá fi okó díẹ̀ bí, wọ́n ń kú, wọn ò rí owó fi ra oògùn láti fi tọ́jú ara wọn. Wọ́n ń kú, wọn ò rí owó ra oògùn láti fi tọ́jú ara wọn. Ẹ̀yin tí ẹ̀ bá ti gbọ́, Go to my YouTube, the video is there. Ẹni tí mo kọ́ sí wípé wàhálà ńlá ṣẹlẹ̀ nílé Abíọ́lá. Ẹ lọ wo fídíò yẹn, kẹgbọ́n kan tí ọmọ tí Abíọ́lá fi okó díẹ̀ bí kẹgbọ́n tó sọ. Ó ní Abíọ́lá children, àwọn ọmọ Abíọ́lá ń kú, wọn ò rí owó fi ra oògùn. Gbogbo àwọn tí wọ́n sá kúrò ní Nàìjíríà nísìn, tí wọ́n ló relocate, ṣé wọn ò sí láyé ńgbà tá à ń sọ gbogbo kínní? Ṣe bá sọ fún yín nígbà yẹn lóhùn ìfà tó bá ṣe ìtẹ́ máa sọ wípé, ah, fídíò ti gùn jù ni. Ó yẹ kí n kọ́kọ́ rẹ́rìn bíi 10 minutes, because nígbà yẹn tá à ń sọ wípé gbogbo àwọn people wọ́n ní access àti sá lọ kúrò Nàìjíríà. Èyí tó ní kí ló máa ti pe orúkọ passport yìí? Ó lórúkọ tó máa pe passport yìí, ó dẹ̀ pa mi lórí nísìn, tó jẹ́ pé kò nídìí visa, kò nídìí anything, ra ticket, ó mọ̀ lọ ni, kò sílùú tí ó lè lówó. Ó wà nínú àwọn daddy G.O, mummy G.O, ó wà nínú àwọn àáfàá. Àwọn àáfàá míì wà gan nílùú Nàìjíríà yẹn tó jẹ́ pé wọ́n ní owó lọ́wọ́ ju àwọn pásítọ̀ lọ, wọ́n dẹ̀ ṣe coded tẹ́ẹ̀ ní mọ̀ anything. Same thing àwọn babaláwo míì. Ọlá wípé àwọn pásítọ̀ yẹn jẹ́ oníkárí ni, show me your colour, òun ló fi jẹ́ tiwọn la máa sọ gbogbo gbà. Gbogbo kíní ìlà dábọ̀ fún yín. Kí ló mú àwọn pásítọ̀ tí wọ́n lọ relocate sí abroad sí? Kí ló mú wọn tán relocate? Tó bá ti kù 9 minutes, ẹ má jẹ́ kó shock yín. Ṣé rí àwọn ọba yín tí wọ́n kó Fúlàní sábẹ́, tó ń bá wọn sin màálù, tí wọ́n fọmọ wọn ṣaya, tí wọ́n yé wọn kọ́ lè bá rẹ́ni fún wọn ní information ní tó bá ti kù 9 minutes, ẹ kò déédéé gbọ́ ní pé airport ò gbèrò, gbogbo ọba Nàìjíríà ti sá lọ, tọwọ́ ti travel out. Ẹ rò bí àwọn lọ fún conversion àbí conviction àbí kílẹ̀ tí ń pè é. Ẹ rò bí àwọn lọ fún occasion ni. Irú tí yẹn Ṣàjàyí bá ti ń ṣe iṣẹ́ mọ́ pé gbogbo wọn máa ń lọ, gbogbo àwọn ọba yín wọ́n máa mú flight, wọ́n lọ sí Amẹ́ríkà lọ́dọ̀ yẹn Ṣàjàyí. Ohun tẹ́ máa rò bọ́ lọ ṣe nìyẹn. Gbogbo wọn ti dóhùn tó wọn ti wà nínú hòtẹ́ẹ̀lì tó máa wà. Ìgbà yẹn lè máa mọ̀ wípé gbogbo àwọn ọba burúkú ta ní ní ilẹ̀ Yorùbá tí wọ́n fẹ́ kí ìran Yorùbá kó bọ́ lóko ẹrú, gbogbo wọn lẹ̀pọ̀ báyìí ni. Gbogbo wọn máa gbára wọn láago ni. Òun ló fà á tí wọ́n fi kó Fúlàní sábẹ́. Òun ló fà á tó fi fún Fúlàní nílẹ̀. Òun ló fà á tó fi fọmọ Fúlàní ṣèyàwó. Òun ló fà á tó fi ní kí Fúlàní máa bá wọn sin màálùú. Same thing àwọn chairman, àwọn honourable, àwọn house, àwọn rep, àwọn olówó ìlú Nàìjà. Tó bá ti di 9 minutes tó máa ṣẹlẹ̀, wọ́n máa gbá wọn láago. Fúlàní ti mọ̀ pé tó bá ti sá lọ tán, òun lòun máa jogún gbogbo màálù, ṣùgbọ́n sì fún wọn ní kí àti du ẹ̀mí wọn. Ẹ sì mọ̀ pé àwọn Yorùbá wá lójo ẹgbọ́n ẹ̀mí mi ló jájú, mi ò lè wá kú. Kíákíá ló máa yọ̀ǹda gbogbo màálù fún Fúlàní. Fúlàní á bá tún jèrè ẹ̀, wọ́n bá ṣiṣẹ́ fáyé jẹ, wọ́n bá ṣàṣe dànù, wọ́n bá ṣàṣe tí gbogbo wọn ló máa kálẹ̀. Gbogbo kínní láti sọ fún yín wípé kẹ́ lọ máa prepare, ẹ má gọra yín, ẹ jẹ́ ká fìmọ̀ ṣọ̀kan, ẹ jẹ́ ká lo ìfẹ́. Ẹ wá Ọ̀rànmíyàn account àti kéde ẹ̀ fún yín. Ṣe ló yẹ ní ìkóríta tí a bá dé báyìí sí? Ẹ bá mi share program, bóyá kí n kúkú la gbogbo ẹnu fi sọ fún yín. Tẹ bá watch program mi few days ago, mo sọ fún yín, mo ní tẹ bá watch mi, ẹ pé mo sinmi lọ́rọ̀ à agitate Yorùbá Nation, because èmi ò ní gògògóńgó ọ̀rọ̀, èmi ò mọ béèyàn ṣe ń fọ̀rọ̀ sábẹ́ àwọn sọ sáà pàtàkì alágbàlagbà sítọ́ máa ń là mọ́lẹ̀ bó bá ṣe jẹ́ fún yín ni. Lílà mọ́lẹ̀ yẹn dẹ̀ léwu, ó béwu dé, because tá bá fi lè là mọ́lẹ̀, ọ̀tá máa mọ bí tá à ń lọ. Òun mo ṣe rọra mẹ́lẹ̀ tí mo rán yíwá mi sáwọn program míì, bí kì í ṣe tọba, kì í ṣe tìjòyè, kì í ṣe tòṣèré, tí mo rọra ń yí. Ìkóríta ta dé sí, ọmọ Yorùbá, ẹ lọ fi owó sínú Ẹwà Ọ̀rànmíyàn account. Owó ló lè ṣe. Ẹni bá sọ fún yín wípé ẹnu àti báírò ló máa ṣe, bàbá ńlá ló bá dé. Ìjọ kìíní àná, Dúpẹ́ Onítìrí, òpó Abíọ́lá mọ́pọ́yangàn, ó sọ, ó ní kò nídìí kẹ́ dáwọ́, kò nídìí kẹ́ ṣe. Nígbà tó dé stage kan, lóun fẹ́ gbé template lẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní kọ́ máa wá $1 million. Ẹ mọ iye oṣù, iye ọdún, almost one year mà lọ́ fi dáwọ́. Ẹnu ò ṣe nǹkan tó wà nílẹ̀, owó ló lè ṣe. Ẹ lọ get Ẹwà Ọ̀rànmíyàn account. Ẹ̀yin tẹ́ ẹ bá ní, mo fìyọ́nú Olódùmarè bẹ̀yìn. Àwa ò ní àwọn bàbá àṣàlẹ̀ kàbá tó máa gbowó fún wa. Àní àwọn Fúlàní náà dẹ̀ ti mọ gbogbo weak point wa. Wọ́n ti mọ̀ pé wọn Yorùbá, àní ẹni tó máa fi owó finance wa. Àní tó bá tiẹ̀ wá ṣẹlẹ̀ sí tájọ àgbáyé bá sọ pé ó yẹ pé Nàìjíríà lẹ́nìí, tó bá tiẹ̀ wá ní kó pín gbèsè, wọ́n mọ̀ pé àní omi ní àní aláfẹ̀yìntì tó máa gbówó sílẹ̀. Ó pẹ̀lú nǹkan tó ṣe ń ba ọrọ̀ ajé àwọn èèyàn jẹ́, ó pẹ̀lú nǹkan tó ṣe ń kidnap àwọn ológo, Àwọn olówó, ẹ wo owó alájà ilé epo tọ́pa, ẹ wo owó Dr. Aborode, ẹ wo owó Mr. Gbénga. They are rich, rich people. Ó pẹ̀lú nǹkan tó ṣe ń kidnap àwọn èèyàn lọ́tún lọ́sì, tí wọ́n ń gba ransom, owó iyebíye láti lè san wọ́n sínú gbèsè. Gbèsè owó ransom ní kò máa rán sọ débi tí wọn ò fi ní rójú ráyè àti fi owó sponsor ìran wọn kí ogun máa wọlé kó wọn. Òun la ṣe ní ₦10 lẹ bá ní, ₦20 lẹ bá ní, ẹ máa tọ́ sínú Ẹ̀wá Ọ̀rànmíyàn. Ó wà very important. Ẹnu ò ṣe o, ẹnu ò ṣe. Kí ni kò ṣe? Ṣe bóun lẹ gbọ́n sí? They promise to buy weapon. Who are those people that promise? We Yorubas, we don't have anybody that is going to buy weapons for us. We don't have, because we are not going for war and we want to pull out from Nigeria. We are not going for war. A ní lọ fógun àti kó ogun wa tọ̀ Ọlọ́run, òun ló máa jagun yẹn fún wa. Ẹ lọ fi owó sínú account Ẹwà Ọ̀rànmíyàn. Ó wà very, very important. Tí owó bá ṣe tètè wọbẹ̀ sí ní ìrìn àjò yìí àfi yá. Àwọn bàbá ò sinmi. They are working day and night. Wọ́n ń ṣiṣẹ́ gidigidigidigidi tí kì í ṣe iṣẹ́ kékeré, láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, because wọ́n ti rí ohun tó fẹ́ ṣẹlẹ̀. Òun ni bàbá Akíntóyè ṣe ń pariwo gbà yẹn wípé a máa declare ní 2022 tí ó bá ṣe olórí burúkú Dúpẹ́ aláyébàjẹ́, aago àfàkókò ẹni ṣòfò, alápẹ̀rẹ̀ ìjà lọ tó kó bá wa. Àwọn bàbá yẹn tún gbé ní 2023. Ìgbà yẹn lolórí burúkú ẹ̀ ló tún sọ wípé àwọn ti lọ ajáàkì, ó tún takò ìrìn àjò yẹn. But ní ìkóríta tá a dé yìí, tí ẹ̀yin èèyàn bá ti lè turn up àti lọ fi owó sínú Ẹ̀wá Ọ̀rànmíyàn, kò sí irú delay tí Dúpẹ́ lè fún wa. Dúpẹ́ kúrò lẹ́ni tó máa mú wa lọ́wọ́ dání mọ́ ní ìkóríta tá a dé. Ó kúrò ní ìkóríta lẹ́ni tó máa mú wa dání ní ìkóríta tá a dé. Gbogbo ọmọ aládé, ọmọ káàárọ̀ oòjíire, mo fi ìyọ́nú Olódùmarè bẹ̀yín, mo fi ìṣẹ̀dá kó wá tó dá gbogbo wa sáyé, mo fi bẹ̀yín. Ẹ bá mi pín ètò yìí, kì í ṣe fún nǹkan míì, káwọn èèyàn gbọ́ eléyìí, kí iye wọn ṣí, kó lọ́ọ́ máa fi owó sínú Ẹ̀wá Ọ̀rànmíyàn account. Ẹ̀yin tí ẹ bá nídìí Ẹ̀wá Ọ̀rànmíyàn account, WhatsApp number mi lẹ́ ń wò lójú screen yìí. Ẹ private chat mi, ẹ kọ̀ọ̀kan ní pé, "Lady K, mo nídìí Ẹ̀wá Ọ̀rànmíyàn account." Màá forward ẹ̀ sí yín bó ṣe wà ní. Ẹni tó bá ló fún yín, mò ń gbọ́ wíwí pé yàn kan ló ń gbé àwọn account kan sílẹ̀. Gbogbo ẹnikẹ́ni, ènìyàn kẹ́nìyàn tó bá fi Ẹ̀wá Ọ̀rànmíyàn account tó bá fi jalè, ẹ̀jẹ̀ títì ló máa pa láro, ẹ̀jẹ̀ máa pa títì láro, ó máa ṣọ́kú lójijì, because ìyà ń jẹ àwọn èèyàn wa. Èmi ò mọ béèyàn ṣe máa tún wá fi Ẹ̀wá Ọ̀rànmíyàn. Mo yàn tí ẹ̀ tí believe náà, mi ì tí believe tẹ́ni yẹn tó sọ fún mi náà, mi ì tí believe kò jẹ́jẹ́ bẹ́ẹ̀. Ṣùgbọ́n mo bẹ̀ yín, mo rọ̀ yín, Ẹ̀wá Ọ̀rànmíyàn account kì í ṣe dandan kẹ́ gbà lọ́wọ́ Lady K. Ẹ lè pe Kóìkí, ẹ lè pe Bàbá Lẹ́kìtì, ẹ lè pe àwọn medias, wọ́n forward ẹ̀ sí yín. Any currency ẹ fi síbẹ̀, ẹ gba receipt yín lẹ́sẹ̀kẹsẹ̀, automatic ni. Ó wà very important. Àwọn people yìí ń plan gidi, wọ́n dẹ̀ ra irinṣẹ́ burúkú wọlé, wọ́n fi ojoojúmọ́ múra ìjà. Wọ́n fẹ́ sọ ìlú yẹn di ahoro, wọ́n fẹ́ sọ di ìlú ẹrú. Mo bẹ̀ gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, gbogbo ibi tẹ́ bá ti ń wò mí, ẹ jẹ́ kí eléyìí kó tún jẹ́ ìṣíniníyè fún wa. Gbogbo ẹ̀yin tẹ́ ti relent, gbogbo ẹ̀yin tẹ́ sọ wípé, ah, ibi tẹ́ dẹ̀ wá bá dé, ó dijọ́ tẹ́ bá rí kinní kan gbòógì kẹ́ tó fowó sílẹ̀. Mo fìyọ́nú Olódùmarè bẹ̀yìn, òun ẹ̀ní kú fọ́tà yọ̀, òun ẹ̀ní ṣiṣẹ́ fẹ́ lòmíì jẹ. Ẹ lọ fowó sínú Ẹ̀wà Ọ̀rànmíyàn account. Àti dé ilẹ̀ lérí wa o. Ẹ̀gún wa ti débi ń tó ti fẹ́ ya. Ẹ̀gún wa ti ṣe kí ni, ó ti débi hún tó fẹ́ ya. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, ẹ̀yin tẹ́ ti fowó sí, ẹ túbọ̀ share fún àwọn tẹ́ ní lórí WhatsApp contact yín. Ẹ share fún gbogbo àwọn ẹbí yín nílé ọkọ, nílé ìyàwó, nílé ìyá, nílé bàbá, láàrin ọ̀rẹ́. Ẹ share Ẹ̀wà Ọ̀rànmíyàn account fún wọn, ẹ jẹ́ kí wọ́n máa fowó sí. Àti débẹ̀. Ṣé mo wípé ṣe làwa máa sọ fún yín tẹ́lẹ̀ wípé a máa débẹ̀? Àní èmi sọ fún yín sí wípé a ti débẹ̀. Tí n bá rí, mi ò ní sọ. A ti débẹ̀. Kò sí nǹkan tí ẹnikẹ́ni lè ṣe. Àwa ni ká ṣe kí ni, ká má delay ara wa. Àwa ni ká má delay ara wa. Àìmọye processing táwọn ẹni bíi tí wọ́n ṣe lójoojúmọ́, àìmọye. Mélòó ni ká sọ? Mélòó ni ká rò? Mélòó la fẹ́ sọ? Ojoojúmọ́ Ọlọ́run dẹ̀ ń tú wọn láṣìírí.
Gbogbo àṣírí yẹn ló ń tú sí wa lọ́wọ́ pátápátá. Ẹ má jẹ́ ká dọ̀ọ̀lá ara wa. Ẹ jí, ẹ má sùn. Yorùbá, Yorùbá nation, no going back. Yorùbá nation, no going back. Kí Ọlọ́run kó bùkún fún orílẹ̀-èdè wa. Kí Ọlọ́run kó bùkún fún orílẹ̀-èdè mi tí ń ṣe Yorùbá nation. Ojú òní tí wà ní gíga wa tì, àní wá ara wa tì, àjọ gbégbá ọpẹ́ lórílẹ̀-èdè Yorùbá nation. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ share, tẹ́ comment. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ bá mi tẹ top up, tẹ́ like. Ẹ túbọ̀ bá mi like fídíò yìí, ẹ fún wa ní top up, ẹ fún mi ní super sticker sísàlẹ̀ comment section. Ojú òní tí ìkéde bá mi share. Ṣẹ́rí sticker yẹn kọ́ ló jà jù fún mi lọ́wọ́ ìsìn, bí kò ṣe kẹ́ share, share yẹn kí àwọn èèyàn gbọ́, kí ìyà àwọn èèyàn lè ṣí, káwọn èèyàn má kú sínú ìyà. Òun ló jẹ mí lógún. Ẹ bá mi share, share, ẹ jù sí gbogbo WhatsApp contact yín, ẹ jù sí gbogbo group, ẹ hashtag àwọn èèyàn, ẹ jù sí Facebook yẹn, share sórí Facebook page yín. Ojú òní ti gbogbo wa láṣẹ Èdùmàrè, àjọ láṣẹ pẹ́. Ẹ má gbàgbé gbogbo àwọn products tá à ń tà lórí Lady K Ìfẹ́ Olúwa Show platform. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ lo best cream àti soap, ẹ gbá mi láago. Mi ò fẹ́ kí fídíò ìgún jù ní mi ò ṣe ní polówó lọ títí. Gbogbo ẹ̀yin tẹ́ bá ní diabetes, jẹ̀díjẹ̀dí, high blood pressure, tẹ́ ní ìdògùn manpower, tẹ́ ní ìdògùn flat tummy, ẹ gbá mi láago kí n fún yín ní phone number. Mo wá fi àsìkò yìí, mo fi bẹ̀ yín, mo fi rọ̀ yín, ẹ jọ̀ọ́, ẹ lọ download Lemfi app, ẹ lọ referral code mi kẹ́ fi ṣẹ́wó. Ọlọ́run ò ní ṣe titi yín níyà, ọrùn yóò ní gùn bí ìgò mọ̀tínà. Ẹ jọ̀ọ́, ẹ lọ referral code mi, ẹ ṣàánú aṣẹ́wó, ẹ ṣàánú mi. Ó sì dá tí mo sì ń ṣẹ́wó. Ẹ má jẹ́ ń ṣẹ́ dì í, ẹ má jẹ́ kó gbé ringtone Lady K síta. Ringtone mi bá dì àfi bíi tòkété, ṣókété ló máa ń dún bàbá sí. So ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín, mo rọ̀ yín, mo dẹ̀ ṣe wà, mo ti kíá, mo ti gbẹ gidi kọ́ lọ́ mọ̀ jẹ́ kí n gbẹ dẹ́mẹ́nẹ́. Ẹ má jẹ́ kí n kàn joyè body no engine. Ẹ lọ download Lemfi app. Referral code tẹ máa lò fi ṣẹ́ owó, òun lẹ́ ń lò tẹ́ wò lókè program yìí. Ẹ lo referral code mi kẹ́ fi ṣẹ́ owó. Ẹ̀yin tẹ́ bá wà ní Canada, for the first time, wọ́n máa fún yín ní $30. Ẹ̀yin tẹ́ wà lamẹ́ríkà, for the first time, wọ́n máa fún yín ní $20. Ẹ̀yin tẹ́ wà ní UK, wọ́n máa fún yín ní £10. Any African country tẹ́ bá fẹ́ send owó sí, currency wọn lẹ máa fi send ẹ̀ sínú account ẹni tẹ́ fẹ́ send ẹ̀ sí. Ẹsẹ̀kẹsẹ̀ lẹ́yìn náà dẹ̀ máa gba bonus títí yín yẹn nínú wallet yín. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin tẹ́ ti lò ó, ẹ bá mi sọ fún àwọn tí wọ́n ti lò. Ẹ ṣàánú mi, mo cry. Ẹ̀yin náà wo ohun orí baby of Yorùbá nation, ṣó bójú mu? Ẹ irun ṣíṣe lásán gbèsè ni eléyìí. Eléyìí tí mo dì yìí, tí bá sọ iye tí mo fi dì í fún yín, kò ì pé 2 weeks. Ẹ wo bó ṣe rí, $20. Káwá sọ pé a fẹ́ ṣe irun gidi, ó ti sú ayé mi. Ìyìn tí ìrówó jẹun débi tí ìrówó ṣerun. Ẹ jọ, ẹ lórí referral code mi, ebi ò ní pa yín. Ẹ bá mi dòwò pọ̀, ẹ ṣàánú aṣẹ́wó ọlọ́mọ yọyọ, ẹ ṣàánú aṣẹ́wó ọlọ́mọ donut. Ojú òní tí yín mi ní wá yín tí. Ẹ subscribe sí YouTube mi, ẹ turn notification bell. A tún máa fi ayọ̀ àti ìdùnnú, a tún máa fi pàdé láṣẹ Èdùmàrè. I love you all. Bye for now.